Ìkárọ̀, ìkújọ́ mẹ́ta, ìkásán, ìkúrọ̀lẹ́ ní kété bìkìn àti gbọ́mi ní kété bìkìn àti òní àti sílé láàárọ̀ lórí ètò ìwàásù lédè Èkìtì. Báwo lọ̀sẹ̀ rá ṣe lọ? Ṣé ọ̀sẹ̀ rá lọ dáadáa? Ṣé ọ̀sẹ̀ rá lọ tóóró? Ṣé ó lọ ṣé inú rá dùn? Inú rá bá dẹ̀ mọ́ dùn, ìmọ̀jà gbàgbé. Mọ̀jà gbàgbé pa lọ́nìkan ká lè mẹ́ẹ̀dùn ọkàn rá sùn, ká lè rojọ́ ọkàn rá sí. Onìkan ní gbọ́ a. Kò dẹ̀ mọ́ àṣẹ sí èrò ọkàn rá. Onìkan ní tó gbójúlé, kó tó mẹ̀yìn tì. Lóní àkórí ìwàásù ra ní oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ kí olóyìnbó pè ní grace. Ká sí àlọ́. Ǹjẹ́ mi yà sínú ìwé orin CAC, Ìjọ Àpọ́stólì ti Kristi, orin 831. Kí ìwé orin ó sọ? Ìyẹn kò gbẹ́kẹ̀lé Olúwa. À borí ìgbì ìdánwò. Torí ìlérí yìí dájú, bí oore ọ̀fẹ́ òun tó fún ọ. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò borí ìgbì ìdánwò. Nítorí ìfẹ́ èyí dájú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ọlọ́run ní sọ bẹ́ẹ̀ o. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ẹsẹ̀ kúkẹ́ yìí ní ìwé orin yìí. Láàrin ire ìje tí iye. Bí ààrẹ ti lè mú wọn ṣubú. Tún dìde kó sì tẹ̀ síwájú. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Oore ọ̀fẹ́ bàbá tí kò lẹ́gbẹ́. Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Kí ìtumọ̀ oore ọ̀fẹ́? Oore ọ̀fẹ́ jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run kí a lè tọ́ sí, ṣùgbọ́n kọ́ Ọlọ́run mú ibẹ̀ ayọ̀. Oore ọ̀fẹ́ mẹgbẹ́. Èmọ̀ bóyá o kúrú, èmọ̀ bóyá o ga, èmọ̀ bóyá o dúdú, èmọ̀ bóyá o pupa o. Èso ní kí lè tọ́ sórí ọ̀fẹ́. Ìwọ̀n gbàgbé, a lè tọ́ sí, a tọ́ sí, ṣùgbọ́n Ọlọ́run mú ibẹ̀ ayọ̀. Ọlọ́run wo tẹ̀ yàrá, ṣùgbọ́n ká tó ṣe mọ́ lẹ́tọ́ sí ní ẹ̀sìn bí Ọlọ́run rí tìyà sí. Ó ti pàpà mú oore ọ̀fẹ́, ó sì mú ibẹ̀ ayọ̀, ó ti pín kùwà. Ó sì mú ìwà ayé. Yálà ó ga ni, òkúrú ìkẹ́kọ̀ọ́ Ọlọ́run bá wo ṣe ọ́ra kó bá wò wà ká ewu. Bí a pín oore ọ̀fẹ́ dọ̀dọ̀ ra o. Ṣùgbọ́n ẹ rò pé ọmọ mi náà nẹ̀yà kí ibi tìyàn sí. Ká lọ síwájú lọ sẹ́yìn. Á ti pàpà mú oore ọ̀fẹ́, wá sì mú kó yálà ó kúrú, ó ga, ó dúdú, ó pupa. Ẹ sọ ni kì í Ọlọ́run ṣe ìdarí oore ọ̀fẹ́ sí. Ìgbà àtàkókò olúkúlùkù kan lè yàtọ̀ ni o. Ǹjẹ́ a lọ sínú ìwé Kọ́ríńtì kejì, orí 12, ẹsẹ̀ 9. Ọlọ́run sì wí fún mi pé oore ọ̀fẹ́ mi tó fún ọ, nítorí pé a sọ agbára mi di pípé nínú àìlera. Nínú àìlera, Ọlọ́run mú oore ọ̀fẹ́ sọ agbára di pípé. Ọlọ́run mú oore ọ̀fẹ́, ó mú sọ agbára di pípé. Ìjà olè ayé lónìí. Àìmọye ẹ̀ṣẹ̀ ká ṣẹ̀. Ọlọ́run á tún mójú àánú wá. Á tún mú oore ọ̀fẹ́, á tún mú gbà. Lórin yìí ó ti fojú àánú wò mí, ó sì fojú àánú wò mí. Ẹ̀ṣẹ̀ mi ti pọ̀ tó, Jésù fojú àánú wò mí. Ó sì fojú àánú wò mí, ó sì fojú àánú wò mí. Ẹ̀ṣẹ̀ mi ti pọ̀ tó, Jésù fojú àánú wò mí. Àánú àti oore ọ̀fẹ́, wọ́n ṣiṣẹ́ papọ̀ ni. Wọ́n ṣiṣẹ́ papọ̀ ni. Kì bá rí lẹ́yìn kàbá tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ kọ́ Ọlọ́run bá dáríjì, oore ọ̀fẹ́ lè ṣiṣẹ́. Ṣùgbọ́n torí pé kékeré alẹ́ tọ́ sórí ọ̀fẹ́, ká láǹfààní sórí ọ̀fẹ́, ìmọ̀jà ṣe oore ọ̀fẹ́ lò. Ìmọ̀jà ṣe oore ọ̀fẹ́ lò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lé ní ọmọ òun nǹkan fẹ́ àṣẹ ní ìdá o. Ṣùgbọ́n kan sì ṣe gan àti mo wá sọ pé màá ti ṣe tán, màá tọrọ ìdáríjì. Ọlọ́run á mú oore ọ̀fẹ́ gbà mí. Ní irú ohun bẹ́ẹ̀ yìí, ọ̀nìyàn tí ṣe oore ọ̀fẹ́ lò. O mọ̀ wí kò fẹ́ ṣe ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n torí wo gbàgbọ́ pé Ọlọ́run á mú oore ọ̀fẹ́ gbà ọ́, ó lè ti pàpà yára, ó lè ti pàpà yá ṣe. Lẹ́yìn kété rẹ̀, èmú kété rẹ̀ yá sábẹ́ oore ọ̀fẹ́. Bá ti ṣe, bá ti padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dáríjì mí, oore ọ̀fẹ́ gbà mí. Ọlọ́run á mú oore ọ̀fẹ́ gbà mí. Ìṣe oore ọ̀fẹ́ lò lè yìí ní túmọ̀ sí o. Ìṣe oore ọ̀fẹ́ lò lè yìí ní túmọ̀ sí. Kí àkòrí ohun mo wá sétí ìgbọ́ra lé ní kí kókó rẹ̀ òun ni wípé kí kété ṣe lẹ́sọ́ lórí ọ̀fẹ́, kí kété ṣe ní ẹ̀tọ́, access, ẹ̀tọ́ kò lóyìnbó pè ní access sórí ọ̀fẹ́. Ìmọ̀jà ṣe oore ọ̀fẹ́ lò. Ìmọ̀jà ṣe oore ọ̀fẹ́ lò. Mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run, ìmọ̀jà ṣe oore ọ̀fẹ́ lò. Ìmọ̀jà ṣe oore ọ̀fẹ́ lò. Mo lè gbàdúrà lé ní pé síwájú àti síwájú sí ní kété ọ̀nà, Ọlọ́run á mú oore ọ̀fẹ́ àgbà. Ó bá kù díẹ̀ ká ṣubú, oore ọ̀fẹ́ Ọlọ́run á gbé ajáde, oore ọ̀fẹ́ Ọlọ́run á dúró tì á. Lórúkọ Jésù, àdá ṣe oore ọ̀fẹ́ lò, á ṣe oore ọ̀fẹ́ lò. Ìdá owó, ó bá kàbárí pé a ti fẹ́ ṣí lò, ìdá padà sọ́nà. Ìdá padà sọ́nà, ìmọ̀jà mọ́ Ọlọ́run bínú. Mo gbàdúrà lórúkọ Jésù, àmọ́ Ọlọ́run bínú, bínú, Ọlọ́run dẹ̀ bínú sí a. Ẹ ṣeun o. Kí sì díjọ́ mìíràn ìgbà tí a bá pàdé lórí ètò ìwàásù lédè Èkìtì. Orúkọ mi yí padà. Comfort Modúpẹ́ ọmọ Ọlájídé. Má gbàgbé àti tẹ̀lé a ní ẹ̀rọ ayélujára Ìwàásù lédè Èkìtì lórí Instagram, Comfort M Ọlájídé lórí Facebook, Ìmọ̀dún Ọlájídé lórí TikTok. Ẹ ṣeun.